Jẹ́ ká dìde lórí ẹsẹ̀, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bí babaláwo bá jí, ajúbà ọ̀pẹ̀lẹ̀. Jẹ́ ká júbà ẹni tó ní ayé àti ọ̀run. Ọlọ́run á gbé ọ ga. Bọ́láya bá jí, ajúbà omi. Ọlọ́run á gbé ọ ga torí pé ẹ dára. Ẹ ju ọ̀pẹ̀lẹ̀ lọ, ẹ ju omi lọ. Olúwa gba ọpẹ́ wa. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kò gbowó, kò gbòbí, kò gba nǹkan kan lọ́wọ́ mi. Kó tó dá mi sí o, ìgbà nǹkan lọ́wọ́ mi. Ẹni àjọ ṣànádà, wọ́n ti kú, wọ́n ti lọ. Ẹni àjọ ṣòní o, ó lè dọ̀la ká mọ́ rí mọ́. Ẹ jẹ́ á dúpẹ́. Ọlọ́run ó ṣe lórí ayé mi. Ọba tí ò jẹ́ kí mọ̀ọ́ta kó ṣẹlẹ̀ mi lórí. Mi ìtójú oorun dójú kú. Mi ìtorí ibùsùn wọ sàárè. Ọlọ́run ṣé o. Ìkí ìbànújẹ́ wò kí àwọn ọmọ mi láàárọ̀ yìí. Ọlọ́run ṣé o. Kí ni mo fi sànjọ́ àwọn ẹlẹgbẹ́ mi tó ti kú lọ? Àánú ni mo rí gbà. Báyé ti fẹ́ kórí òjẹ́ orí bẹ́ẹ̀ fún mi. Ọlọ́run máa ṣe o. Àdúrà ọpẹ́, ẹ jẹ́ ká lanu wa ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jẹ́ ká lù lọ́gọ̀ọ́ ẹnu bó ṣe lórí ayé wa. Ọlọ́run ṣe. Ọlọ́run ṣe. Arúgbó ọjọ́ ẹ ṣé o. Ọba tí òwò tí ẹ ṣe, tí òwò tí èrè kọjá wa, gbà tó fàánú bá wa ṣe. Ọlọ́run gba ọpẹ́ wa. Ọlọ́run gba ẹ̀yìn wa. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ọlọ́run ṣé o. Ẹ jẹ́ ká jọmọ tó mọ oore. Ẹ jẹ́ ká jọmọ tó ń ronú. Ẹ jẹ́ ká jọmọ tó ń ronú. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí la jẹ́, kí la já mọ́, bó la ti ń bọ̀, ta ló so wá, àánú ló gbé wa ró. Ọlọ́run gba ọpẹ́ wa. Àánú ni kí sáṣọ tó wọ̀ yẹn ló jẹ́ kó dáa. Ọba tó jẹ́ kó fáṣọ mọ́ rẹ lára. Ó wà láyé, ó wà láàyè, ó tún wà láàyè rẹ, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ló ṣe o. Tá a bá rọ ohunkóhun láti ṣe lénìí, ọpẹ́ yẹn tọ́ sí Ọlọ́run. Ọlọ́run ṣe. Ọlọ́run ṣe. Ọlọ́run ṣe o. Mo jẹ́ lọ́pẹ́, mo jẹ́ bàbá lọ́pẹ́ o. Nígbà tí mo rán iṣẹ́ ìyanu bàbá láyé mi, mo rí wípé mo jẹ́ Jésù mi lọ́pẹ́. Ìwọ tíyàwó àtọmọ sí bí ó ń pelé, ó ń gbóhùn wọn láyọ̀. Lẹ́tà ọ̀fọ̀ òun rán sínú ayé wa. Ọlọ́run ṣé o. Ọlọ́run ṣé lọ́pọ̀lọpọ̀. Jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lórí òkè yìí, ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èyí tí ń ba ọjọ́ jẹ́, Ọlọ́run ò jẹ́ kó ṣẹlẹ̀ láàrin 21 days yẹn. Ọlọ́run ṣé. A lè dúpẹ́ tán níwájú Ọlọ́run, a máa dùn ní. Yá yín lógo. Yá yín lógo. Jésù Olúwa wa. Sọ fún Ọlọ́run, Olúwa, má ṣe mí lọ́mọ tó ń kùn. Má ṣe mí lọ́mọ tó ń kùn, ṣe mí lọ́mọ tó ń dúpẹ́. Jẹ́ kí n lè máa kàbùkù mi lọ́jọ́ ọjọ́ ayé mi, kí n lè mọ̀ bó ṣe tó. Àdúrà lórúkọ Jésù, orúkọ Jésù. Má ṣe mí lọ́mọ tó ń kùn. Olúwa, má ṣe mí lọ́mọ tó ń jẹ́ kí n máa yìn ọ́, jẹ́ kí n máa dúpẹ́. Jẹ́ kí n máa yìn ọ́, jẹ́ kí n máa dúpẹ́. Ọlọ́run ṣé o. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ìrayé ẹ ṣé o. Èmi yóò máa yìn ọ́. Èmi yóò máa gbé ọ ga.
Jésù ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa gbé ọ. Wọ́n ta ti pinnu náà gbòfo lórí ayé wa. Wọ́n ti pinnu ọjọ́ kìíní, òfo ló já mọ́ wọn lọ́wọ́. Jẹ́ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bí tọ́ta fi wá sí wọn ò dé bá wa ń bẹ̀ mọ́ àti bọ́. Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe, arúgbó ọjọ́ ẹ ṣe, ẹ gba ọpẹ́ wa, ẹ gba ẹ̀yìn wa, ẹ gba ọpẹ́ wa. Ọba tó fáyé wa dára. Ọlọ́run ṣe o, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kìkì ògo, kìkì ọlá, kìkì agbára, dúpẹ́ lọ́wọ́ yín. Sunday tó gbẹ̀yìn oṣù yìí, Ọlọ́run a dúpẹ́ tó jẹ́ kó ṣojú ẹ̀mí wa. Jésù Olúwa wa. Sọ fún Ọlọ́run, agbádá ọpẹ́ Ọlọ́run gbé wọ̀ mí láàárọ̀, àdúrà lórúkọ Jésù. Agbádá ọpẹ́, agbádá ẹ̀yìn, Olúwa gbé wọ̀ mí. Agbádá ọpẹ́, agbádá ẹ̀yìn, Ọlọ́run gbé wọ̀ mí. Aṣọ ọpẹ́, Olúwa gbé wọ̀ mí. Ah, Ọlọ́run ṣe, gbé wọ̀ mí, gbé wọ̀ mí, gbé wọ̀ mí, gbé wọ̀ mí. Jésù Olúwa wa. Àárọ̀ yìí nínú ìsìn ọpẹ́, Olúwa jẹ́ n rí tèmi ṣe, àdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, Olúwa. Má jẹ́ wá wòran, jẹ́ wá dúpẹ́ lọ́wọ́ ẹ láàárọ̀ yìí. Ṣe mí lọ́mọ tó mórí láàárọ̀ yìí. Jésù Olúwa wa. Kò dìgbà tó bá gbé mílíọ̀nù kalẹ̀ kó tó dúpẹ́. Ọkàn ọpẹ́ yóò wọnú ayé mi, àdúrà lórúkọ Jésù. Ọkàn ọpẹ́ wọnú ayé mi lọ. Ẹ̀mí tó ń dúpẹ́ wọnú ayé mi lọ. Ee, gbé wọ̀ mí, gbé wọ̀ mí, gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Olúwa gbé wọ̀ mí. Ọkàn tó ń dúpẹ́ gbé wọnú ayé mi. Jésù Olúwa wa. A bá débi ọpẹ́ nígbà mélòó mi, àwọn aṣọ tó wọ̀, àwọn bàtà tó wọ̀. Kí ló ní? Kí ló já mọ́? Ṣé cheque tó kọ yẹn náà ni? O lè fún yàn títí títí kò fún yàn ju Ọlọ́run lọ. You can't outgive God. Kò sówó tó fún Ọlọ́run, ó tún máa bọ́ Ọlọ́run wájú ni. Olúwa má jẹ́ ń jọra mi lójú. Ọlọ́run má jẹ́ ń jọra mi lójú. Jẹ́ n lè yíra níwájú wọ Ọlọ́run. Má jẹ́ ń tijú ẹ láàárọ̀ yìí. Sọ́dàdúrà lórúkọ Jésù, orúkọ Jésù. Olúwa ràn mí lọ́wọ́. Jẹ́ ń jọra mi lójú. Kí ni mo wọ̀, kí ni mo ní? Ṣàánú mi. Jẹ́ n lè yìn ọ́. Jẹ́ n lè yìn ọ́. Bẹ́ẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ mi ò yàn, jẹ́ kí èmi ó lè yìn ọ́ láàárọ̀ yìí. Jẹ́ n lè dúpẹ́ lọ́wọ́ ẹ láàárọ̀ yìí. Bẹ̀rẹ̀ sí gbàdúrà. Bẹ̀rẹ̀ sí gbàdúrà. Jésù Olúwa wa. Jẹ́ ká lọ síwájú tí àná ọ̀nà wọn mo ti gbà ṣe ọ́ láàárín ọ̀sẹ̀, Olúwa dáríjì mi. Ohun tí ò ń jẹ́ kí ọpẹ́ mi kó ṣe tẹ̀ ọ́ fún Ọlọ́run dájú ya sọ́dà dùà. Olúwa sọ mí di mímọ́. Bíbélì ní sọ gidi rere, èso ya di rere. Olúwa ṣàánú mi láàárọ̀.
Jésù Olúwa wa. Jẹ́ ká sọ fún Ọlọ́run gbogbo ọkàn tó lọ́run lò lórí òkè kó lọ́wọ́ kó yà wọ́n sí mọ́ àdúrà lórúkọ Jésù. Orúkọ Jésù. Gbogbo ọkàn tẹ́ mọ́ lọ́la Olúwa yà wá sí. Ẹ̀mọ́ yà wá sí. Ẹ̀mọ́ yà wá sí. Ẹ̀mọ́ yà wá sí. Ẹ̀mọ́ yà wá sí. Lórúkọ Jésù. Olúwa yà wá sí. Jésù Olúwa wa. Lónìí nígbà tí Solomon fẹ́ ya tẹ́ḿpìlì náà ilé Ọlọ́run sí mọ́, tẹ́ḿpìlì náà sí mọ́, ògo Ọlọ́run farahàn tó bẹ́ẹ̀ gẹ́ wòlíì ò lè dúró láti ṣe wòlíì. Sọ láàrin ògo Ọlọ́run kó rìn láàrin àdúrà orúkọ Jésù. Jẹ́ kí ògo àti wà láàyè Ọlọ́run kó rìn kọjá láàrin. Olúwa ṣe bó ti ṣe tó ṣe jù bẹ́ẹ̀ lọ láàrin wa. Àdúpẹ́ torí pé ẹ ti ṣe. Jẹ́ ká sọ fún Ọlọ́run ọ̀pọ̀ wọn ìránṣẹ́ Ọlọ́run tọ́lọ́run olùkọ́ Olúwa kó kún wọn fún agbára. Àwọn tó máa kọrin kó kún wọn fún agbára. Jábìrì wà láàyè Ọlọ́run, the presence of God. Ìwà láàyè Ọlọ́run kó farahàn lórí òkè lónìí. Agbára tó ń jó ìgbẹ́ tí ìgbé ọ̀run kó farahàn láàárọ̀ yìí. Agbára tó ń jó ìgbẹ́ tí ìgbé ọ̀run kó farahàn lórí òkè lónìí. Sọ fún Ọlọ́run pé wàá rí tiẹ̀ ṣe. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Yin Ọlọ́run lógo. Sọ fún Ọlọ́run kó rú ẹ ní agbára. Agbára téèyàn fi ń dúpẹ́ ọ̀run gbé wọ̀ mí. Agbára kò ṣeé mú, kò ṣeé rọ́ọ̀lù, kò ṣeé tọ́. Jésù Olúwa wa. Ọlọ́run, mo bẹ̀ ọ́ láàárọ̀ yìí. Ó ní èmi ni Ọlọ́run. Àwọn tí ó sìn òun lè ṣaláìsìn lẹ́mìí àti ní òtítọ́. Òtítọ́ ni pé kéèyàn má tan rẹ̀ níwájú Ọlọ́run. Òtítọ́ ni pé kéèyàn fi rẹ̀ síwájú Ọlọ́run pé èmi rí Olúwa, mo ṣe rí ni o, ràn mí lọ́wọ́. Láàárọ̀ yìí, Ọlọ́run wá ayé wa rí. Ẹ̀mí mímọ́ wá ayé wa rí. Ọpẹ́ tá ó dùn lónìí jẹ́ kó ṣílẹ̀kùn agbára fún wa. Ọpẹ́ tá a máa dúlé ní lórúkọ Jésù jẹ́ kó tilẹ̀kùn mọ́ ìbànújẹ́ inú ayé wa. Ìwà láàyè Ọlọ́run kó farahàn láàrin wa. Lẹ́yìn ìpàdé jẹ́ ká bá Ọlọ́run pàdé. Nínú ìpàdé, Olúwa dábìrà. Jẹ́ kí arọ kó dìde. Jẹ́ kí afọ́jú kó ríran. Jẹ́ kí orígbòdì jẹ́ kó lọ pẹ̀lú ìdáláre. Àdúgbò torí pé ẹ ti gbọ́. Lópin àjò náà níjọba rẹ, Ọlọ́run kà wá yẹ. Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó fún ìṣẹ́jú kan. A ní àlejò kan láàrin wa, Sister Vero Matthew. Ẹ jẹ́ ká fi hallelujah kan yẹ wá sí. Sister Vero, ẹ jẹ́ ká fi hallelujah yẹ wá sí o. Hallelujah. Àwa tá a bá ní ọpẹ́ àbí ẹ̀rí, ẹ jẹ́ ká rí Sister Aki, Mọ́mí Akitan, ká forúkọ wa sílẹ̀ fún ìsọwọ́ pẹ̀lú wa. Choir.
Èmi ó gbé ọ̀gá.
Ènìyàn láyé. Èmi yóò gbé ọ̀gá. Mo gbé ọ̀gá. Èmi yóò gbé ọ̀gá. Olúwa ga. Ọlọ́run alágbára. Láàrin ọ̀pọ̀ ènìyàn. Èmi yóò gbé ọ̀gá. Kì í ṣe mímọ̀ ṣe. Kì í ṣe agbára Nígbà tí a kọrin orin kẹjọ nínú ìwé Ìràpadà, hymn number 8. Èmi ìbá nẹ́gbẹ̀rún ahọ́n fún ìyìn Olùgbàlà, ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀.
Ọlọ́run tó pa wá mọ́, tó dá wa sí. Ọlọ́run tí ògo àti ọlá nìkan yẹ. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní júbà Ọlọ́run, ká lọ júbà Ọlọ́run alààyè. Ọba ìkú, ọba ìṣá, ọba tá à ń pè ní kọ̀kọ̀ tó ń dá wa lóhùn ní gbangba. Ọba àrí ìró àlá, alápá kábíkábí, ẹ̀rù jẹ̀jẹ̀ ẹkùn ọkọ̀ Fáráò, ọba gbòǹgbò ìdílé Jésè, gbòǹgbò ìdílé Jésè. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní ju ọwọ́ wa sí Ọlọ́run ọ̀gá ògo tó pa á mọ́, tó dáàbò rẹ̀ bò wá, nítorí pé òun nìkan ló tọ́ fún, òun nìkan ló yẹ láti gba ògo. Kì í ṣe nípa agbára, kì í ṣe nípa ipá, ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ rẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run. Ẹ̀yin áńgẹ́lì dídán lùdùrù wúrà, kí gbogbo yín júbà sẹ́wọ̀ ojú rẹ̀. Ní gbogbo ìjọba rẹ̀ báyé tí yí lọ. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn, iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Fi ìbùkún fún Olúwa ọkàn mi. Ẹ̀yin áńgẹ́lì dídán lùdùrù wúrà, kí gbogbo yín júbà sẹ́wọ̀ ojú rẹ̀. Ní gbogbo ìjọba rẹ̀, báyé tí yí lọ. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Iṣẹ́ rẹ̀ yóò máa yìn. Ìbùkún Olúwa. A tóbi jù, a gbé ọ̀gá o, kò sẹ́ni tó dàbí rẹ̀, kò sẹ́ni tó dàbí rẹ̀, a tóbi jù ó, a tóbi jù. A gbé ọ̀gá o, kò sẹ́ni tó dàbí rẹ̀, kò sẹ́ni tó dàbí rẹ̀. A tóbi jù, a gbé ọ̀gá bàbá, kò sẹ́ni tó dàbí rẹ̀, kò sẹ́ni tó dàbí rẹ̀ láyé lọ́run. Abba Father, we glorify your name. There is no one like you. There is no one like you. Atóbi jù, a gbé ọ̀gá o. Kò sẹ́ni tó dàbí rẹ̀. Kò sẹ́ni tó dàbí rẹ̀. Ẹlẹ́rù nìyí, ẹlẹ́rù nìyí. A gbé ọ̀gá o. Kò sẹ́ni tó dàbí rẹ̀. Ayé lọ́run. Sẹ́ni tó dàbí rẹ̀. Ọba tó pín òkun níyà, ìwọ la gbéga. Ọba tó pín òkun níyà, ìwọ la fi yìn fún. Kò sẹ́ni tó dàbí rẹ̀. Ayé kò sẹ́ni tó dàbí. Àtóbi jù, àtóbi jù. A gbé ọ̀gá o, kò sẹ́ni tó dàbí rẹ̀. Ayé sẹ́ni tó dàbí rẹ̀. Olúwa ń jọba káyé. Olúwa ń jọba káyé máa rí. Olúwa ń jọba.
Wá rírí. Bàbá ìjọba káyé wá rírí. Bàbá ìjọba, ó jọba, ó jọba káyé wá rírí. Olúwa ìjọba káyé wá rírí. Olúwa jọba, ó jọba, ó jọba. Olúwa jọba káyé wá rírí. Ó jọba káyé wá rírí. A gbé ọ̀gá wa tí ń bẹ lọ́run. A dúpẹ́ lọ́wọ́ rẹ fún ìjọsìn ti òwúrọ̀ yìí. Olúwa gbọ́ ọpẹ́ wa ní orúkọ Jésù Kristi òun ni àjọsìn.
Ẹ ké hallelujah. Ẹ ké hallelujah. Gbogbo wa ni a jẹ bàbá lọ́pẹ́ lówùúrọ̀ yìí. Òní ọjọ́ Olúwa tó gbẹ̀yìn nínú oṣù kọkànlá ọdún 2018. Torí náà, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ rọ̀ wá ká ké hallelujah tó gbẹ̀yìn yìí, ká wá kí ògo tí ó pọ̀ láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ó dá wa sí. Ẹ jẹ́ kí a lè dúró lẹ́sìn ká ké hallelujah tó lágbára kan, ká wá fi ògo tó pọ̀ ká fi yẹ Ọlọ́run sí. Ẹ ké hallelujah. Hallelujah. Ẹni Jésù lógo. Ògo, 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 ògo. Elédùmarè kábíyèsí o. Jẹ́ kí a jókòó, akúsìmí òní. Olúwa yóò mú aṣọ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ nínú ayé. Nínú Kristi, nínú ìfẹ́ rẹ̀, a ò ní ṣubú, a ò ní sọ ẹsẹ̀ wa nù. Olúwa yóò mú wa délé ògo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ràn wá lọ́wọ́ dé ọjọ́ òní yìí, ògo ní forúkọ mímọ́ rẹ̀. Ní àìkòfin àkókò ṣòfò, a ní àwọn ìránṣẹ́ wọn tá a fẹ́ kí láàrin wa àti kí ẹnìkan, ṣùgbọ́n a máa kí ẹnìkejì àlejò wa pàtàkì ní ọjọ́ òní fún ti ìsìn yìí. Ṣùgbọ́n kí a tó kí wọn, a fẹ́ kí a mọ èrèdí tí a fi kóra jọ lówùúrọ̀ yìí, pàápàá jùlọ ní ti àwọn ìfilọ̀ tí a ti ń ṣe èyí ní ti fífi ìmoore hàn fún olùṣọ́ àgùntàn wa, ẹni tí Ọlọ́run fi fún wa. Yìí ni a fi kóra jọ lówùúrọ̀ yìí. Mo fẹ́ kí ẹnìkan bá mi wo ìwé Hébérù orí 13 ẹsẹ̀ 17. Hébérù orí 13 ẹsẹ̀ 17.
Ẹ máa gbọ́ ti àwọn tí ń ṣe olórí yín.
Yes.
Kí ẹ sì máa tẹríba fún wọn. Nítorí wọ́n ń ṣọ́ ẹ̀ṣọ́ nítorí ọkàn yín.
Yes.
Bí àwọn tí. Ẹ máa gbọ́ ti àwọn tí ń ṣe olórí yín, kí ẹ sì máa tẹríba fún wọn. Nítorí wọ́n ṣọ́ ẹ̀ṣọ́ nítorí ọkàn yín. Bí àwọn tí yóò ṣe ìṣirò, kí wọn kí ó lè fi ayọ̀ ṣe èyí ní àìsí ìbìnújẹ́, nítorí èyí yìí yóò jẹ́ àìlérè fún yín.
Ẹ ṣé. Ẹ wo Jeremiah orí 3 ẹsẹ̀ 15. Jeremiah orí 3 ẹsẹ̀ 15.
Èmi ó sì fún yín ní olùṣọ́ àgùntàn gẹ́gẹ́ bí ti inú mi, tí yóò fi ìmọ̀ àti òye bọ́ yín.
Yes. Ẹ ṣé púpọ̀. A wá lọ sí Timothy kínní orí 5 ẹsẹ̀ 17, 5:17. First Timothy.
Àwọn alàgbà tí ó ṣe àkóso dáradára ní kí a yẹ sí ọlá ìlọ́po méjì, pẹ̀lúpẹ̀lú àwọn tí ó ṣe làálàá ní ọrọ̀ àti ní kíkọ́ni.
Ẹ ké hallelujah. Ẹ ké hallelujah. Ṣé ẹ rí i pé ìdí pastor appreciation yìí ó múlẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run báyìí? Ó ní ẹ gbọ́ ti àwọn aṣíwájú yín, àwọn adarí yín tí wọ́n ń kẹ̀sì jọ̀wọ́ fún wọn, tí wọ́n ṣẹ̀ṣọ́ lórí nígbà gbogbo, nírètí pé wọ́n ó ṣe ìṣirò lórí ọ̀kan kọ̀ọ̀kan tó wà ní yìí ni olùṣọ́ àgùntàn tó ṣe ìṣirò, torí pé Olúwa ti fìdí rẹ̀ múlẹ̀ nínú Jeremiah orí 3 ẹsẹ̀ 15 yẹn ní èmi yóò fi olùṣọ́ àgùntàn bíi tinú mi fún yín. Ẹ ké hallelujah. Nítorí náà olùṣọ́ àgùntàn tó Olúwa fi fún wa bíi tinú Olúwa, ìwé tí àkọ́kọ́ táwọn kà yẹn, ó ní yóò ṣe ìṣirò fún Ọlọ́run tó gbé Olúwa ló fi wá fún. Ẹnikẹ́ni tó bá wá sí ìjọ yìí kò déédéé wá sí agbo yìí bí kì í ṣe pé Olúwa darí ẹ̀ wá. Olúwa mú wá sọ̀dọ̀ olùṣọ́ àgùntàn tó pé olùṣọ́ àgùntàn wà ní yìí ni yóò tó ẹni tí yóò darí rẹ̀ Tí yóò kọ́, tí yóò fi òye ohun gbogbo yé, tí yóò sì tọ́ sí ọ̀nà ìjọba ọ̀run. Ẹ ké hallelujah. Nítorí náà, ní ìwé First Timothy yẹn, ó ní kí a máa ṣe kíni? Kí a máa fi ọlá fún wọn, kí a sì máa bọlá fún wọn, kí a máa yẹ wọn sí, kí a máa tọ́jú wọn, kí a sì máa ṣìkẹ́ wọn, kí a máa gẹ̀ wọ́n, kí a máa bu ọlá fún wọn ní gbogbo ìgbà. Ìdí nìyí tí a fi kóra jọ, nítorí mo gbà wípé gbogbo wa onígbàgbọ́ ni wá, gbogbo wa la sì mọ ẹsẹ̀ Ọlọ́run yìí, ṣùgbọ́n láti fi ìgbàgbọ́ wa sókè fún èyí tí a yà sọ́tọ̀ fún ọjọ́ òní yìí, òun náà ni a ṣe pé yìí. Torí náà mo pè wá gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, lọ́kùnrin àti obìnrin, ọmọdé àti àgbà tí a wà ní abẹ́ omi yìí àti àwọn tí ó tún máa dé, gẹ́gẹ́ bí a ti gbọ́ àwọn ìfilọ̀ wọ̀nyí, ẹ jẹ́ kí a ṣe bí agbára ìmù ju bí agbára wa ti mọ lọ, nítorí Bíbélì náà fi ẹsẹ̀ múlẹ̀, ó ní kí ẹ sì ṣe ju bí agbára yín ti mọ lọ, nírètí wípé ohun tá à ń ṣe, à ń fúrúgbìn ní àṣẹ Olúwa ni. Olúwa yóò sì san èrè rẹ̀ fún wa nígbà tí ó bá tó àsìkò. Ó ní ẹ̀yin ò ká bí ẹ kò bá ṣàárẹ̀. Lórúkọ Jésù, ẹ̀mí àárẹ̀, Olúwa ló lè jìnnà sí wa. Ẹ̀mí tí ń ṣubú lójú ọ̀nà, Olúwa ló lè jìnnà sí wa. Agbára tí kì í múni délé ògo, lórúkọ Jésù, Olúwa yóò bá wínú ayé wa. Ilé ológo ni Olúwa mú wa débẹ̀. Nítorí náà, ilẹ̀ tí ó ń lọ́ra ni a fẹ́ fúrúgbìn sílé òwúrọ̀ yìí gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Àṣẹ Olúwa ni, ìdarí Olúwa ni, ẹ̀kọ́ Olúwa ni, ìlànà Olúwa ni, ètò Olúwa ni, ó sì ṣe ìtẹ́wọ́gbà. Nítorí náà, kí Olúwa kó bùkún olúkúlùkù wa. Ìdí yìí tí a fi kóra jọ lówùúrọ̀ yìí. Ní ẹsẹ̀ kan náà ni a mọ̀ wípé òní ní ọjọ́ tí a ń ṣe ìdúpẹ́ oṣooṣù. Ọjọ́ tó bá ti gbẹ̀yìn ní oṣù, ọjọ́ Olúwa tó gbẹ̀yìn láàrin oṣù ni a ń ṣe ìdúpẹ́ fún gbogbo tó Olúwa ṣe, àwọn ọlọ́jọ́ ìbí, àwọn tó Olúwa pè níṣẹ́ rere fún, àwọn tó Olúwa kọ́lé fún, àwọn tó ra mọ́tò, àwọn tí Olúwa ṣe lóore kan, ìdúpẹ́ ìgbéyàwó, anniversaries, àti gbogbo tó Olúwa ṣe dáadáa àti àlàáfíà, ẹni tó ṣàìsàn tó ní ìwòsàn, tí Olúwa jẹ́ kó kúkú òjijì. Gbogbo àwọn wọ̀nyí ni à ń papọ̀ ní ọjọ́ òní láti ṣe ìdúpẹ́. Àkókò tí a ní sí ó kéré púpọ̀, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú wa. Láìpẹ́ láì jìnnà, gẹ́gẹ́ bí a ti sọ, a tètè mú wá sí ìdánidúró. Olúwa kí ó ràn wá lọ́wọ́, kí Olúwa kí ó ràn wá lọ́wọ́. Ẹ ṣé. Ẹ àlejò wa pàtàkì tí Olúwa yóò lò fún wa lówùúrọ̀ yìí, tí wọ́n bá a sọ̀rọ̀ Ọlọ́run lówùúrọ̀ yìí, ọ̀nà bàbá wa olùṣọ́ àgùntàn, ẹni tí a ti mọ̀ dáadáa, bàbá wa olùṣọ́ àgùntàn àti wòlíì látọ̀dọ̀ Kristi, bàbá wa Ọládùnjoyè Ọlátúndé. Àbítọ̀wọ̀tọ̀rọ̀ wọn kí wọ́n kó dìde dúró, kí a fi hallelujah ńlá kan kí wọ́n káàbọ̀ sáàrin wa. Hallelujah. Ẹ ṣé púpọ̀, ẹ káàbọ̀ sà. Olúwa yóò ràn yín lọ́wọ́. Ẹ ṣé, kí Olúwa kó bùkún wa ní gbogbo iṣẹ́ ìránṣẹ́ wa lọ́jọ́ òní. Ọ̀rọ̀ Ọlọ́run ni a ó kà nísìnyí.
Ẹ ké hallelujah. Àṣàyàn ọ̀rọ̀ Ọlọ́run fún àwọn ìsìn pàtàkì wa ti òní, òun ni a ó rí nínú ìwé Joshua orí 13 láti ẹsẹ̀ 1 títí dé 7. Ìwé Joshua orí 13 láti ẹsẹ̀ 1 títí dé 7. The book of Joshua chapter 13 verses 1 through 7. Èyí tí ó kà báyìí wípé Joshua sì gbọ́, ó sì gbó, ó sì pọ̀ lé ọjọ́. Olúwa sì wí fún un pé, ìwọ gbó, ìwọ sì pọ̀ lé ọjọ́, ilẹ̀ pípọ̀ pípọ̀ sì kù láti gbà. Èyí ni ilẹ̀ tí ó kù, gbogbo ilẹ̀ àwọn Filistini àti gbogbo Geṣuri, láti Ṣihori tí ń bẹ níwájú Íjíbítì, àní títí dé agbègbè Ekroni ní ìhà àríwá, tí a kà kún àwọn ará Kénáánì, àwọn ìjòyè Filistia márùn-ún, àwọn ará Gaza àti àwọn ará Aṣdodi, àwọn ará Aṣkeloni, àwọn Giti àti àwọn ará Ekroni, àwọn Afimu pẹ̀lú ní gúúsù. Ẹsẹ̀ 4, gbogbo ilẹ̀ àwọn ará Kénáánì àti Meara tí àwọn ti Sídónì dé Afeki títí dé agbègbè àwọn Amórì, àti ilẹ̀ àwọn Gebali àti gbogbo Lẹ́bánónì ní ìhà ìlà oòrùn, láti Baali Gadi nísàlẹ̀ òkè Hermoni títí ó fi dé àtiwọ Hamati. Gbogbo àwọn ará ilẹ̀ òkè láti Lẹ́bánónì títí dé Misrefoti Maimu, àní gbogbo àwọn ará Sidoni àti àwọn li èmi ó lé jáde kúrò níwájú àwọn ọmọ Ísírẹ́lì.
Kìkì kí ìwọ kí ó fi kèké pín fún Ísírẹ́lì ní ilẹ̀ ìní, gẹ́gẹ́ bí mo ti pàṣẹ fún ọ. Ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ǹjẹ́ nítorí náà, pín ilẹ̀ yìí ní ilẹ̀ ìní fún àwọn ẹ̀yà mẹ́sàn-án àti fún àwọn ẹ̀yà Mànásè. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run. Kí Olúwa kí ó bù sí kíkà àti gbígbọ́ ọ̀rọ̀ rẹ̀.
Ẹ gbọ́ ohùn mi ni Olúwa wí. Èmi ni Ọlọ́run yín. Èmi ni olùgbàlà kan ṣoṣo náà fún gbogbo aráyé. Tí wọ́n bá gbà mí gbọ́ tí wọ́n sì wò mí, èmi yóò rà wọ́n padà sínú ìyè ayérayé ní Olúwa. Ẹ̀yin ni àyànfẹ́ mi tí mo ti rà padà. Tí orúkọ yín sì ń bẹ níwájú mi ní ojoojúmọ́. Tí wọ́n sì fi oore ọ̀fẹ́ mi gbà yín. Ní ọjọ́ náà tí èmi yóò farahàn. Fún ìfihàn fún bàbá mi pé àwọn wọ̀nyí ni a ti rà padà nínú ẹ̀jẹ̀ mi, ẹ̀yin yóò sì jogún ìyè tí kì yóò ní ìpẹ̀kun ní Olúwa. Yeah. Mo wá ní òwúrọ̀ yìí. Mo rán àánú sọ̀kalẹ̀ sí yín gẹ́gẹ́ bí agbo mi. Nínú ìtòyè ẹ̀jẹ̀ mi, mo wẹ̀ yín nù, mo dárí gbogbo àìṣedéédé yín jì. Ẹ kíyèsára, ẹ má ṣe dẹ́ṣẹ̀ mọ́ ní Olúwa wí. Yéè, káyíká póyà sẹ́ńtà ìyàsí. Mo ṣí ojú ìwé tuntun fún yín láti òní lọ. Mo pàwé ìṣáájú dé.
Àwọn wo ni yóò gbà wípé èmi ni Olúwa orí ìjọ mi, tí wọ́n ó sì gba ohùn mi gbọ́, tí wọ́n ó sì máa tọ̀ mí lẹ́yìn títí dénú ògo náà? Ògo tí ò nítumọ̀ tẹ́lẹ̀ rí, ní òwúrọ̀ yìí mo pààrọ̀ rẹ̀. A ó rí ògo mi lára rẹ̀. Yéè. Èmi yóò mú inú rẹ dùn. Èmi yóò sọ agbègbè rẹ di ayọ̀ fún ọ. Yéè. Ìwọ yóò sì yìn mí lógo. Ìwọ àgàn, Búsáyọ̀ àti ṣojú eré sí ọtí dé. Báyìí ni Olúwa wí. Òjò àánú èmi rọ̀ ọ́ sáàrin yín. Ẹ ó sì sọ̀rọ̀ ẹ̀rí lọ́la. Ní Olúwa. Mò ń mú ìran yìí lọ síbi gíga tí ẹnikẹ́ni kò lè dá mi dúró. Yé. Ẹ múra sílẹ̀ láti bá mi ṣiṣẹ́. Bí ẹ ti ń ṣe ni ẹ ó sì gba èrè. Ìhín kì yóò gbà yín mọ́ bí ẹ ti ń wọnú ọdún náà tó wà níwájú. Àwọn wo ni yóò fi ohun ìní wọn bọ̀wọ̀ fún mi láti gba ilẹ̀ náà tí èmi ti ṣètò rẹ̀? Tí a ó sì kọrúkọ wọn fún àwọn alábùkún fún níwájú mi nítorí tí wọ́n fi tọkàntọkàn bá mi ṣiṣẹ́. Ìhín há mi, ẹ fi ohun ìní yín fàyè gbà mí nílùú yìí. Yeah. Ìwọ ìránṣẹ́ mi, ẹ fún ìpè náà kí ẹ lọ gba ìletò náà fún mi níbi tí wọ́n máa jọba títí títí.
Mò ń kó àwọn ènìyàn bọ̀. Ṣùgbọ́n ẹ̀yin tó ń bẹ ní ilé, ẹ ṣẹ́wọ́ ṣẹ́sẹ̀ láti ṣiṣẹ́ fún mi, kí ìbùkún yín kí ó lè pọ̀ ju ti àwọn tó ń bọ̀ lọ. Bí ẹ bá ti gbọ́ ohùn náà, èmi ni mo ní fàdákà tó ń bẹ lọ́wọ́ rẹ. Èmi ni mo ní iṣẹ́ rẹ. Wọ́n gbé ọ sókè tí ìwọ bá gba ìtọ́ni mi tí mo bá bá ọ sọ. Ẹ lọ gba ilẹ̀ náà. Bí ẹnikẹ́ni bá dé orí ilẹ̀ náà ní ọ̀la, òun yóò yìn mí lógo, nítorí ẹ̀gàn rẹ̀ la ó mú kúrò. Báyìí ni Olúwa wí, ẹ̀yin tí a ń lò nísinsìnyí, ẹ rẹ ara yín sílẹ̀, ẹ má ṣe gbéraga, torí èmi kò fẹ́ kí n pààrọ̀ yín. Fún ohun gbogbo tí ẹ ó ṣe lónìí, ẹ ó gba èrè, ẹ ó sì sọ̀rọ̀ ẹ̀rí. Lópin ohun gbogbo, ìwọ ìránṣẹ́ mi, súre fún àwọn àgùntàn mi, èmi yóò sì múṣẹ. Èmi ń bẹ láàárín yín, èmi ni mo níjọ yìí, kì í ṣe olùdásílẹ̀ ìjọ yìí. Àlàáfíà fún yín. Báyìí ni Olúwa Ọlọ́run àwọn.
A dúpẹ́ lọ́wọ́ yín. Ẹni tó lẹ́nu tó dá ẹnu a lè má lè sọ̀rọ̀ bí. Abẹ́ni tó dá etí a lè má lè gbọ́ràn bí. A dúpẹ́ fún ìfarahàn yín ní ti gbígbóhùn yín látòrí ìtẹ́ mímọ́ wa. Ọlọ́run gba ìyìn àtọpẹ́ wa. Èyí tí ẹ sọ yìí, ẹ̀mí mímọ́ túmọ̀ ẹ̀sùn kan àyà wa. Ìránṣẹ́ rẹ̀ ń bàbá wa tí ẹ lò lórúkọ Jésù, mo gbàdúrà agbára kún agbára Olúwa fi fún wọn. Ìran wọn jẹ́ kó gbòòrò sí i ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Ẹ ké hallelujah. Ẹ ké hallelujah. Ọ̀rọ̀ Olúwa ni a fi gbọ́ yìí. Àwọn bàbá wa lè ṣe lórí ẹ̀ nígbà tí àwọn bá tó. Olúwa kó ràn wá lọ́wọ́. Ẹ kí a tún lọ gba ọrẹ, a ní ara wa kan, arábìnrin wa kan, wọ́n ti torí sáfíìsì wa kíákíá ni. Wọ́n ní ọ̀rọ̀ ẹ̀rí kékeré kan tí wọ́n fẹ́ ṣíà pẹ̀lú wa láàárín ìṣẹ́jú kan sí ìkáàbọ̀ kí wọ́n tó máa lọ. Àwọn aṣáájú sì ní ká fún un láàyè. Ló mọ̀ tọ̀tọ̀ pé arábìnrin wa Sister Doris. Hallelujah.
Praise God. Praise God.
Má bínú, I will mix English with Yoruba. Ó ń testify to the glory of God the Father, the Son, and the Holy Spirit, the uncreated creator, the I am that I am, the beginning and the end, the Alpha and the Omega, God of universe. Exactly one month today, October 25th, ọjọ́ kejì tí a bẹ̀rẹ̀ pre 21 days fasting, we did 3 days. It was on the 25th of October. My ọkọ̀ mi lọ láti Agbor lọ sí Asaba. Please, might take more than one minute. Please forgive me, but I want to testify so that people will know that God is good. He was going. Ó lóun wá sọ fún driver pé padà, mo ti jẹ́rìí fún daddy, but Holy Spirit telling me, tell the people, my children, let them know that God is good, God is awesome. Àwọn kan rò pé tán bá ní bodyguard, tán ní entourage, they are covered. No, it's just the grace of God. Bó ṣe ń lọ, ó ní Holy Spirit sọ fún un pé padà, you are travelling back to US tomorrow and you have meeting with the governor. So forget about today's meeting. Call him, tell him you cannot make it. Ó ní òun wá sọ fún driver pé turn back, padà, jẹ́ ká máa lọ. No quite, kò ju ìṣẹ́jú 5 tán tán padà. Wọ́n dẹ̀ dé checking point close to Agbor from Asaba. Ó ní wọ́n ṣe ń wọ́n wo checking point lọ́nkán. Òun wá sọ fún driver pé slow down, slow down, slow down. Mo ti ń sọ fún ẹ gbà gbogbo tó bá ti dé checking point, slow down. Ó ní driver wá sọ pé, "Ọ̀gá, this one no be police o. They wear police uniform, but they have mask on. Dem be armed robbers o." Lóun wá gbójú sókè bá lóun wá ní, "My Jesus." Lóun wá ní pé, "Ọ̀gá, if I die, make I die, but you no go die." Ó ní bó ṣe fi òun ò mọ bó ṣe wa mọ́tò. Àwọn mẹ́fà pẹ̀lú ìbọn, wọ́n ṣe ń shoot nìyẹn. Pàpàpàpàpàpàpàpà, smoke everywhere. Àwọn mẹ́fà míì tún jáde láti inú igbó. Mẹ́ta lẹ́yìn, mẹ́ta lọ́tún, mẹ́ta lósì, mẹ́ta níwájú. But to God be the glory. Gbogbo shooting wọn, ó kàn bounce back, bounce back, bounce back. Wọ́n shoot táyà, táyà burst. Mọ́tò dẹ̀ ní bullet proof. But the bullet proof of God Almighty. Ah, God Almighty. My God is great. Àwọn ẹ̀tọ́ example, they slow down. There were three cars between them. Nígbà tó wọ́n recognize pé yes, these are his people. Àwọn ọlọ́pàá ẹ̀ wá shoot. Wọ́n dàbọ̀ bò wọ́n. Wọ́n shoot one of the police on the chest. But that one was wearing bulletproof vest. On bounce back. But I give God all the glory. Àwọn mẹ́rin tó wà nù Tacoma yìí, àtòun àti driver tó wà nù mọ́tò tiẹ̀. Kò sẹ́ni tó kú, kò sẹ́ni tó fara pa. Nínú Tacoma, wọ́n ṣá 18 bullets nígbà tó ń délé. Ìní tó ń kà á, kò sí ẹ̀ta ìbọn kankan tó bá, kò bá táyà. Wọ́n drive délé successfully. Ó padà wá sí America successfully. The other testimony that I want to share, after that, my husband was mad. Ó stubborn, ó wá pe governor, ó ní this has to stop. The second day, wọ́n kidnap àwọn reverend fathers and sisters sambo from retreat. Wọ́n kidnap one pregnant woman. Her husband, one, the husband escaped. They shot the woman in the leg in pregnancy. They are not even afraid of God. Ọkàn mi wá bínú pé no, this must stop. As I'm speaking now, there were 12 of them. Eight of them, they are dead. Because wọ́n kó gbogbo ọlọ́pàá, gbogbo sójà lọ síbẹ̀. Wọ́n clear ibẹ̀ yẹn, wọ́n dáná sun ibi tó ti ń escape. Ẹni tó lọ ń gbóúnjẹ fún wọn, 2 a.m. ló máa ń lọ. Òun ló dẹ̀ máa collect owó. They got him. They shot his two legs. As I'm speaking, ó wà lórí wheelchair. Òun ló wá sọ bí tí ọ̀gá wọn wà. Hòtẹ́ẹ̀lì tí ọ̀gá wọn sùn. Nígbà kan ṣí hòtẹ́ẹ̀lì. Oh my goodness. Wọ́n wá set owó báyìí. They were killing people, kidnapping people. The money is there. So now that money, they will donate that money to the orphanage homes in Delta State. So I give God all the glory. Thank you, Lord.
Jésù yìí lógo, ògo f'Ẹlẹ́dùmarè. Ah, Olúwa ṣeun o, Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun. Ẹ jẹ́ ká gbàdúrà, ẹ jẹ́ ká gbàdúrà.
Hallelujah. Ẹ jẹ́ ká dìde ká gbàdúrà. Ọlọ́run ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo. A dúpẹ́ lọ́wọ́ yín fún ọ̀rọ̀ ẹ̀rí ńlá yìí. Wọn ò ní bulletproof vehicle. Ṣùgbọ́n ọwọ́ àìrí yín tí í ṣe ààbò tẹ́nìyàn ò fojú rí, ó wà lórí wọn. Ẹ jẹ́rìí ara yín gẹ́gẹ́ bí asà àti apata. Ọlọ́run gba ìyìn àtọpẹ́ wa. Màmá wa, ẹ ò jẹ́ kí ọ̀tá kó sọ wọ́n di opó ọ̀sán gan. Wọ́n fi ìlú yìí sílẹ̀ wípé ká lọ ṣiṣẹ́ fórílẹ̀-èdè wa, ká gbé orílẹ̀-èdè wa lọ́wọ́ ìṣẹ́ ni. Ẹ ò jẹ́ kí afẹ̀mí arákùnrin náà rúbọ. Ọlọ́run gbọ́ ọpẹ́ àti ìyìn wa. Àdúpẹ́ Ọlọ́run alágbára, ẹ tún lò wọ́n láti gba ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lọ́wọ́ àwọn agbénipa. Jésù gba ìyìn àtọpẹ́ wa. Ọ̀rọ̀ ẹ̀rí Kristi ìsọtẹ́lẹ̀ ni. Mo fi ọ̀rọ̀ ẹ̀rí ìsọtẹ́lẹ̀ fún ààbò àti ìpamọ́ fún ọkàn kankan àti àwa tí a wà ń bí àti àwa Nàìjíríà. Olúwa pa wá mọ́. Ẹbí ìdánwò rẹ lórúkọ Jésù. Lẹ́yìn tí wọ́n sọ̀rọ̀ ẹ̀rí lórúkọ Jésù, mo gbàdúrà, ọ̀tá má jẹ́ ó náwó sínú ayé wọn. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àmín. Praise the Lord. Ẹ ṣé.
Praise the Lord. Ìyanu ni Ọlọ́run, ọba tí ó tó sìn, a tó farati bí òkè. Ògo ni forúkọ Olúwa. Arákùnrin tí wọ́n sọ àmọ́ dáadáa. Wọ́n máa ń tọ́jú ẹnikẹ́ni tí wọ́n bá ti rí, kì í sí ẹni tí wọ́n ṣe ẹlẹ́yàmẹ̀yà rárá. Ògo ni forúkọ Olúwa. Nísìnyí, àkókò tí ń lọ, ṣùgbọ́n ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ Olúwa torí ẹ̀kan ṣọlọ́run tí a pè wá, wọ́n fi jọ wọn sílẹ̀, wọ́n láti sọ̀rọ̀ Olúwa fún wa. Lẹ́yìn tá a bá ti gbọ́rọ̀ Olúwa, á wà gba ọrẹ. Lẹ́yìn èyí, á wà ṣe àwọn tá a fẹ́ ṣe. Tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fẹ́ kẹ́ darapọ̀ mọ́ mi láti pe bàbá wa ìránṣẹ́ Ọlọ́run olùṣọ́ àgùntàn Ọládòjò nígbà tí ayé Jésù Kristi ní ayé wọn wá sí orí òkè láti wá jíṣẹ́ ìránṣẹ́ tó lọ́wọ́ náà.
Ògo ni f'Olúwa lókè ọ̀run. Nírú àsìkò báyìí, ìwàásù ṣòro wà. Ohùn Olúwa ti jáde. Tí n bá wàásù, mo lè fọ́pọ̀ mọ́yọ̀. Mi ò dẹ̀ fẹ́ fọ́pọ̀ mọ́yọ̀. Ṣùgbọ́n ẹ gbọ́ ohun tí Olúwa sọ nínú ìwé Joshua tá a kà yẹn. Orí 13 ẹsẹ̀ 1 sí 2. Olúwa sì bẹ̀ Joshua wò. Ṣùgbọ́n tẹ́ bá wo ẹsẹ̀ kejì, orí 12 ẹsẹ̀ tó kẹ́yìn níbẹ̀, wọ́n mọ rírì iṣẹ́ tí Joshua ti ṣe. Wọ́n ní pé ó ti pa ọba bíi 31. Ohun tá à ń ṣe lónìí, ọ̀nà méjì ló pín sí níwájú tèmi. Téèyàn bá mọ rírì ìránṣẹ́ Ọlọ́run, téèyàn bá mọ ìránṣẹ́ Ọlọ́run, téèyàn bá mọ iye tí ìránṣẹ́ Ọlọ́run wọ̀n, ó máa ń fa nǹkan méjì nínú ẹsẹ̀ tí a kà yẹn. Olúwa kọ́ mi ní ẹ̀kọ́ yìí nígbà tí mo ṣe àbádé 50 ọdún ní nǹkan bí ọdún mélòó sẹ́yìn. Wọ́n ń ṣe wẹ̀jẹwẹ̀mu, wọ́n dá agbádá ńlá fún mi, wọ́n ń sọ̀rọ̀. Nígbà tó di alẹ́, Olúwa bẹ̀ mí wò, ó ní Túndé, iṣẹ́ ṣe pọ̀, níbo ló bá dé? Ó ti pé 50 báyìí. Èmi àti ìwọ nìkan la mọ òru, ìbú, fífẹ̀ àti jíjìn iṣẹ́ yìí. Àwọn tó ń pọ́n ẹ lé wọn ò mọ̀. Wọn ló ti pa bí ọba 31, ṣùgbọ́n ó yẹ kó pa ọba bí 90 tí ó mọ̀ pé wọn ò mọ̀. So ìkíní bá a ṣe ń ṣe lónìí, nítorí wà ń sọ fún bàbá, mo kàn fẹ́ jíṣẹ́ Ọlọ́run, mi ò wàásù. Bàbá, iṣẹ́ pọ̀, ó ti jáde látọ̀rọ̀ tẹ̀ sọ. Ibi ò bá wọn, orí òkè Dágúndúró wọn ló wà lọ́nà Austin.
Mi ò mọ iye kìlómítà ẹ̀ ní ìbú àdìrò, kò lé ní 30 hectares, kò dé dín, ṣùgbọ́n iṣẹ́ pọ̀. Olúwa sọ fún bàbá pé ẹ ní rírì oore tá a mọ̀ lónìí nínú ayé yín. Ìkejì, ẹ máa ro tọjọ́ orí, ẹ ti dàgbà lóòótọ́, ṣùgbọ́n ṣé kí ni mo wá ń ṣàlàyé tọ́lúwa ń sọ fún wa, tòótọ́ ọ̀rọ̀ ni. Bàbá ń dàgbà, àpọ́nlé ọba dẹ̀ ni pé kéèyàn ní àwọn aṣọ́lé. Gbogbo ìwà lájókòó lónìí, rírì orí tá a mọ̀ wọ́n kò mọ ní ṣẹ́ẹ̀kì o. Ta ló fẹ́ gba iṣẹ́ ìléwọ́ yìí lọ́wọ́ wọn? Ìkẹta, Olúwa ń sọ fún wọn pé ní méní méjì, mo ń ṣàlàyé ilẹ̀ náà bí ò bá yé bàbá dáadáa, mo ń ṣàlàyé ilẹ̀ yìí. Dàgúndúró mọ́ nílùú Houston nìkan, 52 states ni wọ́n pè ó máa lọ káàkiri, ó ń ṣàlàyé láti bí débi, láti bí débi. Ó lè kúrò ní Raleigh kó lọ sí New York, láti New York kó padà wá sí Cincinnati, ó jù bẹ́ẹ̀ lọ. Ìkẹrin, Olúwa ní wípé bàbá, ètè ẹ̀ lè ṣe, ẹ má fòyà, èmi á ràn yín lọ́wọ́. Ìkarùn-ún, kìkìdá ẹ̀ ní pé ẹ wọ́n sílẹ̀ fún wọn, ẹni tó bá gbọ́ kó mú tiẹ̀ níbẹ̀. Ó ní ẹ ṣáà wọ́n, ẹ má dààmú mọ́, ẹ wọ́n. Tẹ́ bá ti wọ́n, ẹni tó bá kó sínú ẹ̀, ó ṣoríire ni. Ìkẹfà, ó ní pé èmi ò lé wọn fúnra mi. Ẹ̀yin tó wọ́n sílẹ̀ fún, ó ní ẹ má bẹ̀rù ojú àwọn tẹ́ bá ń bẹ̀. Ó ní èmi Olúwa tìkára mi, èmi ò lé wọn jìnnà. Ìkẹfà tó jẹ́ parí ẹ̀ ní wípé ó ní kẹ́ ẹ pín láàárín orílẹ̀-èdè 9.5, ṣùgbọ́n orílẹ̀-èdè 12 lọ́lọ́run náà. Kí ló ṣe orílẹ̀-èdè 2.5 tó kù? Àwọn tí ò gbọ́ràn, àwọn tó kọ̀ tí wọn ò lé ọ̀tá kúrò lórí ilẹ̀ náà, àwọn lọ́lọ́run ní kí wọ́n máa pè fún. Mo bẹ̀ yín, gbogbo ẹ̀yin tó jẹ́ ọmọ ọjọ́ yìí, ẹ jọ̀wọ́, ìgbọràn ó sàn ju ẹbọ rúrú lọ. Báyìí ni Olúwa wí. Ọlọ́run Ísírẹ́lì á gbé ọ̀gá. Ọba tí sọ̀rọ̀ tí dúró ti ọ̀rọ̀. Ó ní ẹ̀mí pọ́n ọ̀rọ̀ mi lé ju orúkọ mi lọ. Mo ti ṣe wọn tó rán mi, Ọlọ́run. Lórúkọ Jésù, má jẹ́ n jẹ̀bi. Ikọ̀ ìdààmú rírì tó ń ṣe nínú ayé wọn lónìí. Ọlọ́run Ísírẹ́lì, ogun tó ju tàtẹ̀yìnwá lọ, Olúwa yọ̀ǹda ẹ̀ fún wọn. Bàbá, mo gbọ́ Olúwa ní ẹ ó sáré lọ́dún tó ń bọ̀ sá. Ìjọ yóò fò, yóò fò ju ọgbẹ́ èèyàn lọ. Ṣùgbọ́n ẹgbẹ́ ìkìlọ̀, ẹ̀yin ará wa, ìwé ará Róòmù orí 16, ará Róòmù orí 16, ẹsẹ̀ 17 sí ẹsẹ̀ 20. Ẹ bá mi ka ìròyìn yẹn, mo fẹ́ bọ́ọ̀lẹ̀. Rome chapter 16 verse 17 to 20.
16, 72.
Chapter 16, verse 17.
Ará.
Yes.
Èmi bẹ̀ yín.
Mo bẹ̀ yín o.
Ẹ máa ṣọ́ àwọn tí ń ṣe ìyapa.
Ẹ máa ṣọ́ àwọn màdàrú èèyàn o. Àwọn tí wọ́n ń sọ pé ọ̀rọ̀ owó ṣáà ní ṣáà. Wọ́n tún ti ń gbẹ́ nìkan bọ̀ láti ẹ máa ṣọ́ wọn o. Ẹ máa ṣọ́ wọn, sọ pé bàbá yẹn láwọn kan tó mọ̀ tó ń fi síwájú akọrin o. Ẹ máa ṣọ́ra fún wọn. Ẹ máa ṣọ́ àwọn tẹ ẹ arábìnrin ò tí ì débi tó ń lọ. Àwa tá a bẹ̀rẹ̀ ìjọ yìí àpọ̀ níye jù báyìí lọ. Ṣùgbọ́n mẹ́ni méjì àwọn tó lé wọn lọ o. Ẹ máa ṣọ́ra fún wọn. Ẹ kà síwájú.
Àti àwọn tí ń mú ohun ìkọ̀sẹ̀ wá lòdì sí ẹ̀kọ́ tí ẹ̀yin kọ́. Ẹ sì kúrò ní ìṣọ́ wọn.
Ẹ kú òní sọ wọn o.
Nítorí
Ẹ tẹ̀síwájú wọn.
Nítorí àwọn tí ó rí bẹ́ẹ̀ kò sin Jésù Kristi Olúwa wa, bí kò ṣe ikùn ara wọn. Ọ̀rọ̀ rere àti ọ̀rọ̀ dídùn dídùn ni wọ́n fi ń pa àwọn tí kò mọ méjì lí ọkàn dà. Nítorí ìgbàgbọ́ yín tàn kalẹ̀ dé ibi gbogbo. Nítorí náà, mo ní ayọ̀ lórí yín, ṣùgbọ́n èmi fẹ́ kí ẹ jẹ́ ọlọ́gbọ́n sí ohun rere, ohun tí ó ṣe rere, kí ẹ sì ṣe òpè sí ohun tí í ṣe búburú. Ọlọ́run àlàáfíà yóò sì tẹ Sàtánì mọ́lẹ̀ Lí àtẹlẹsẹ̀ yín lọ́lọ́.
Àmín.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa kí ó wà pẹ̀lú yín. Àmín.
Ẹ ké hallelujah. Ẹ jẹ́ kí a gbàdúrà lórí ọ̀rọ̀ tá a ti gbọ́.
A dúpẹ́ lọ́wọ́ rẹ Kristi, bàbá àgbàlagbà, ẹni tí ògo rẹ̀ kò lè fi sílẹ̀, ẹni tó sì ń pín ògo rẹ̀ tí kò lè pín tán, ti bá wa sọ̀rọ̀ bá ó ṣe di ńlá, inú rẹ̀ yóò ṣe dùn sí wa. Ó ti fi ọ̀nà hàn wá lọ́tun síwájú sí i nínú ọ̀rọ̀ rẹ̀ láti ẹnu ìránṣẹ́ rẹ̀. Ẹ̀mí mímọ́, ó yá máa bomi rín. A ò fẹ́ jẹ́ àwọn alágàbàgebè. A ò fẹ́ jẹ́ àwọn apaná ẹ̀mí. A ò fẹ́ jẹ́ aláìgbọràn ọmọ. Kí ògo ńlá lè tẹ̀ wá lọ́wọ́. A ò fẹ́ jẹ́ ọlọ̀tẹ̀ nínú ìjọ. Ọlọ́run ràn wá lọ́wọ́. Oore ọ̀fẹ́ tá a fi tẹ̀lé ohùn rẹ àti ọ̀rọ̀ rẹ, Olúwa wá fi fún wa. Kí ọ̀la lè dára fún wa. Máa tọ́ wa lọ, ká ṣàṣeyọrí. Agbára tó ti lò, Olúwa ṣagbára wọn di ọ̀tun. Kún ọgbọ́n wọn sí, kún ìmọ̀ wọn sí, máa kún ìran wọn, máa tọ́ wọn lọ, máa darí wọn. Kí Olúwa kó wà pẹ̀lú yín. Kí ìgbàlà náà má ṣe bọ́ lọ́wọ́ yín. Kí gbogbo wa àti àwọn tí ẹ sọ̀rọ̀ fún àtẹ̀yìn pẹ̀lú ká jogún ìyè tí kò ní pẹ̀. Ní orúkọ Jésù Kristi náà, Olúwa wa.
Ẹ ké hallelujah. Ẹ ké hallelujah. Ẹ ṣé púpọ̀ bàbá wa Aládùjì, Olúwa kó ràn yín lọ́wọ́. Àdúpẹ́, Olúwa kó bùṣe ránṣẹ́ ìránṣẹ́ yín. Kí a tó tẹ̀síwájú, a ní àlejò pàtàkì láàárín wa tí a gbọ́dọ̀ bu ọlá fún wọn, tá a sì gbọ́dọ̀ kí wọn tọ̀wọ̀tọ̀wọ̀. Ẹ ké hallelujah. Olúwa mú kí àwọn bàbá wa ti ṣe High Chief Kábíyèsí Baálẹ̀ of Matori Land, Matori Mushin, wọ́n wà láàárín wa. Àwọn náà mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ Kábíyèsí Olúwaṣẹ̀san Akíntúndé. Àrọ̀wọ́ kí wọ́n dé dúró láàárín wa ká kí wọn káàbọ̀ pẹ̀lú hallelujah ńlá kan. Hallelujah ńlá o. Hallelujah. Ẹ káàbọ̀ sà. Ẹ kú iṣẹ́, Olúwa ràn wá lọ́wọ́ sà. Ẹ ṣé púpọ̀ sà. Yes sà. Nísìnyí a ó mú ọ̀rọ̀ ìjọ Olúwa wá. Bàbá òye lè wá gbà rẹ̀.
Hallelujah. Ẹ ká dìde pẹ̀lú ọrẹ àti ìdámẹ́wàá wa. Ìgbà mélòó la ti rí àpòwé ìgbà fún ìdámẹ́wàá tá a bá ti rí ká nawọ́ sókè? Mo mú ìdámẹ́wàá mi wá, mi ò rápòwé. Jẹ́ ká bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sáwọn ọrẹ àti ìdámẹ́wàá tó wà lọ́wọ́ wa yìí. Jẹ́ ká fi bá Ọlọ́run dá májẹ̀mú, ká sọ nǹkan kan fún Ọlọ́run nípa àwọn ọrẹ tá a mú dání. Sọ fọ́lọ́run nípa iṣẹ́ tó ń ṣe. Ọ̀nà tọ́lọ́run ń gbà yọ wá pọ̀ mọ́tàbájọ́ olùtítọ́ sọ Ọlọ́run nínú ìdámẹ́wàá ìkan la gbọ́ láàárọ̀ yìí. Ìgbà míì Ọlọ́run ìfowódówó padà fún yàn, á yọ̀yàn nínú ewu. Ewu tọ́lọ́run yọ ọkọ arábìnrin. Ta ló lè sọ bóyá wọ́n ṣe déédéé nínú ìdámẹ́wàá? Ṣe déédéé nínú ìdámẹ́wàá ẹ̀. Ọ̀nà tọ́lọ́run máa fi ń gbà yín wá nínú ewu nìyẹn. Sọ fọ́lọ́run nípa ìdámẹ́wàá tó mú lọ́wọ́ ẹ̀. Ìwé ọjọ́ 8 jẹ́ kí n lè ṣe jù báyìí lọ. Olúwa bomirin iṣẹ́ tí mò ń ṣe. Ọlọ́run kì í ṣe ojúṣàájú ẹnikẹ́ni. Jésù Olúwa wa. Ọlọ́run á dúpẹ́ lọ́wọ́ yín fún àwọn oore ọ̀fẹ́ tẹ́ fún wa. Pàápàá jùlọ àǹfààní láti mú wá síwájú ìwọ Ọlọ́run. Òkú ò lè mọrẹ wá. Aláìsàn kò lè rọrùn fún láti wá mú ìdámẹ́wàá wá.
Ó fún wa lọ́rọ̀ ọ̀fẹ́ àtàlàfẹ́. Ọlọ́run gba ọpẹ́ wa. Àwọn ọ̀rẹ́ wọn jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà. Ìdámẹ́wàá náà jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah.
Hallelujah.
Kò wo bí mo ṣe ń hùwà, kò wo bí mo ṣe ń ṣe. Bàbá yẹn ò wo bí mo ṣe ń sọ̀rọ̀, ó ṣàǹtọ́ lójoojúmọ́.
Hallelujah. Ọrẹ náà ní orúkọ bàbá Olúwa dáwọ́lé. Yà sí mímọ́ fún ògo rẹ ní orúkọ ti bàbá àti ti ọmọ àti ti ẹ̀mí mímọ́. Ẹ ké hallelujah. Jẹ́ kí a jókòó. A ní ibi iṣẹ́ la dé, ọ̀rọ̀ ṣe kí ni ọ̀rọ̀ bù ṣe. A fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé bàbá wa olùṣọ́ àgùntàn Henry, ẹnìkan dárúkọ wọn ní ọjọ́ ó dáa tán, ó ló sọ pé tó bá dé lóòótọ́ ló pe bàbá wa yìí ọjọ́ Tuesday. So torí náà ẹjọ́ ẹ darapọ̀ mọ́ mi àfi tọ̀wọ̀tọ̀wọ̀ pé bàbá wa olùṣọ́ àgùntàn Henry Àbáyọ̀mí Ọ̀dẹ́nẹ́yẹ kí wọ́n kí wọ́n jókòó báyìí. Ìjókòó tèmi nì. Hallelujah. Àti bàbá wa díákùnrin Clara Adérẹ̀mí Ọ̀dẹ́nẹ́yẹ. Ẹ ké hallelujah. Olúwa ọ̀run ayé, wọ́n ní àtọ́ba yẹ fún àwọn tí bá tó Gbà tí mo ronú àánú rẹ̀ tí wọ́n fi fún mi. Mo ti dá ìyanu ọ̀pọ̀ ní èrò tí mo rí tí wọ́n kàn kúrò. Lọ́wọ́ ẹ̀tọ́ ẹ̀ṣẹ̀ àánú ló yọ mí. Lọ́wọ́ nílò. Ayérayé pápá kòtò. Ayé àtòtò àti Ẹ jẹ́ kí á jókòó. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí ó ń sọ̀rọ̀ tó ń dúró ti ọ̀rọ̀ rẹ̀. Ọba tí ń ṣèlérí tí mo lè rí ṣẹ. Ògo ní forúkọ Ọlọ́run Olódùmarè, ọba tí ó dá wa tí kò sì fi òkúta rọ́pò wa. A dúpẹ́ fún iṣẹ́ ìránṣẹ́ tó Olúwa pé àwọn bàbá wa àti màmá wa sí. Ní pàtàkì yóò pé ọdún 10 ní ìwọ̀nba oṣù díẹ̀ sígbà tá a wà yìí tí Dágúndúró fi bẹ̀rẹ̀. Má ní December yìí ni yóò pé ọdún 10 tí, okay, next year tí ó tó bẹ̀rẹ̀. Olúwa sì ràn wọ́n lọ́wọ́ níwọ̀n àwọn iṣẹ́ ìránṣẹ́ wọ̀nyí. Ọjọ́ náà rèé bí àná, mi ò pìtàn, ṣùgbọ́n ẹni bá ṣojú ẹ̀ náà ó gbúdọ̀ sọ ohun tí ó dára tí ó rí ní rere tàbí burú, ṣùgbọ́n a rí i pé rere ní àkọsílẹ̀ tí a rí fún ẹbí bàbá wa àti màmá wa yìí. Ẹ̀yin tí ẹ sì wà níhìn yìí àti ọ̀pọ̀lọpọ̀ tó wà lórí afẹ́fẹ́, ẹ lè ṣe ẹlẹ́rìí ọ̀rọ̀ náà pé iṣẹ́ ìránṣẹ́ wọn kò ní ìméèrí. Bí bẹ́ẹ̀ kọ́, ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ náà? Gbogbo wa ni a jẹ́ ẹlẹ́rìí ohun rere tó Olúwa ṣe. Olúwa ń lò wọ́n fún wa lọ́pọ̀lọpọ̀. Bàbá fi oúnjẹ sílẹ̀, wọ́n á fi ohunkóhun sílẹ̀ láti gbọ́ ti àwọn ọmọ tó Olúwa kó lé wọn lọ́wọ́.
Kò sí kankan tí ó jọ bàbá lójú tí wọ́n lè filẹ̀ láti ṣètọ́jú gbogbo àgùntàn tó lọ akólé wọn lọ́wọ́ nígbà òwúrọ̀, nígbà àṣálẹ́, nígbà òru. Ẹnikẹ́ni gbogbo àti aláṣẹlẹ̀ ọ̀rọ̀ yìí, tí a bá pè wọ́n, bàbá ń dáhùn. Mo máa ń bá wọn jà, máa náà ẹ̀ kì í sùn ni. Nígbà mi ti bá gbóhùn wọn, màá ní ẹ má bínú, mo jí ni. Wọn náà wọ́n sùn, àwọn ní kí làwọn sùn fún. Ẹ̀yin náà ẹ ṣe ẹlẹ́rìí àwọn kan wọ̀nyí. Bẹ́ẹ̀ ni màmá pàápàá, bí wọ́n ti ń lọ sókè ni wọ́n ń lọ sódò. Ibi iṣẹ́ ìjọba, mo gbà wípé Ọlọ́run mọ̀ bó ṣe máa ń pa iṣẹ́ àwọn ènìyàn tirẹ̀ mọ́. Tó bá jẹ́ ẹni tí ò ń ṣiṣẹ́, tí ò mọ Ọlọ́run ni, wọ́n á ti fáyà ẹ̀ níbi iṣẹ́. Nítorí bí iṣẹ́ Olúwa bá ti délẹ̀, màmá lè clock out níbi iṣẹ́. Wọ́n lè sọ pé àwọn ń bọ̀, kí n kúkú ṣe pé ṣùgbọ́n nítorí pé wọ́n mọ̀ pé iṣẹ́ ìránṣẹ́ yìí wọ́n gbọ́dọ̀ ṣe é, nítorí pé gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn tí yóò ṣe ìṣirò lórí àwọn àgùntàn, Olúwa sì di iṣẹ́ wọn mú, kò jẹ́ kí iṣẹ́ kó bọ́ lọ́wọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwọn ẹlòmíín ṣe tí wọ́n lè mú jẹ, Olúwa ràn wọ́n lọ́wọ́, nítorí pé Ọlọ́run ni olùṣọ́ àgùntàn, ẹni tí wọ́n sì gbàgbọ́ tọkàntọkàn. A ó rí i pé láì kò sọ ọ̀rọ̀ dídùn, wọ́n ṣiṣẹ́ Ọlọ́run yìí tọkàntọkàn. Ògo ni forúkọ Olúwa. Nítorí náà, ó tó àkókò lónìí, a mọ̀ pé gbogbo wa là ń ṣe ẹ̀ la máa ń dúpẹ́ lọ́wọ́ wọn, torí mo mọ̀ pé gbà mí tá a bá ní ká dúpẹ́, tá a bá jẹ́rìí báyìí, ìta máa kọ́ fi dúpẹ́ lọ́wọ́ bàbá Ọdẹ́nẹ́yẹ àti bàbá Ọdẹ́nẹ́yẹ á tó ìṣẹ́jú 10 láàárín ìṣẹ́jú 15, láàárín ìṣẹ́jú 2 tá a fún wa pé ìṣẹ́jú 2 ló ní o, bàtà kọ́ ló ìṣẹ́jú 10 láti kúnlẹ̀ bí láti dọ̀bálẹ̀ bàbá adúpẹ́ lọ́wọ́ bàbá Ọdẹ́nẹ́yẹ àti bàbá Ọdẹ́nẹ́yẹ. Ògo ní forúkọ. À ń ṣe yẹn dáadáa, Olúwa kó sì ràn wá lọ́wọ́. Ṣùgbọ́n lónìí ni à ń múṣẹ ti Pastors Appreciation. A ti sọ̀rọ̀ fún wa lẹ́ẹ̀kan, a sì ti gbọ́rọ̀ Olúwa lórí ẹ̀. Olúwa kó ràn wá lọ́wọ́. Ilẹ̀ ọlọ́ràá la fẹ́ fúrúgbìn sí, ilẹ̀ tí yóò mú èso jáde ni, ilẹ̀ tí yóò mú àlàáfíà bá wa ni. Gbogbo àwọn tí Olúwa ti ṣe fún wa, kì í ṣe àwọn, ṣùgbọ́n wọ́n fi ara wọn sí kòńgẹ́ oríta ibi tí Olúwa yóò ti lò wọ́n gẹ́gẹ́ bí oòrùn àti òṣùpá. Ìràwọ̀ àmì ògo òṣùpá ní oòrùn gbé jáde, torí pé Olúwa ràn wọ́n lọ́wọ́, ó sì ràn wọ́n lọ́wọ́ láti pa ara wọn mọ́ gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn. Ìránṣẹ́ Ọlọ́run ní wípé ní mélòó nínú yín ni mo gba aya rẹ̀, mélòó ni mo gba àgùntàn rẹ̀, mélòó ni mo bá ọmọ rẹ̀ sùn? Gbogbo wa ní ìlànà ìṣẹ̀lẹ̀ ni pé ìránṣẹ́ Ọlọ́run yìí àti aya wọn, wọ́n yege nínú àwọn challenges tí Samuel sọ ní ọjọ́ wọn ni. Torí náà, ògo ni forúkọ Olúwa, ògo ni forúkọ Olúwa. Bí o ò bá mú kankan wá lónìí, tàbí tí ẹ̀mí ń fẹ́ tí ó ṣe àlera fún ara, ó bà ní kò ìbàjẹ́. Má rora ẹ̀mí, má da ẹ lẹ́bi. Bí o bá ti lè ṣe lónìí, títí láéláé làwọn appreciate wọn. Bó jẹ́ ọ̀la, bó jẹ́ Olúwa tó ń bọ̀, bó jẹ́ kínú, ìgbàkúgbà ló lè lọ lílọ fún wọn ní ẹ̀bùn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí a ti ń fi lọ láti àwọn ìgbà díẹ̀ sẹ́yìn, òní ní ọjọ́ tí a ṣètò tí a yà sọ́tọ̀ láti máa mú ẹ̀bùn wá fún wọn. A ti gbọ́rọ̀ Ọlọ́run. Torí náà, lórúkọ Jésù, ọ̀rọ̀ tí a gbọ́ yóò ní ibùgbé ní ọkàn wa. A ti fi lọ fún wa pé gbogbo àtàbà fẹ́ fún wa ní ẹ̀bùn, fún wa ní ẹ̀bùn personal gift, ẹ kọ orúkọ sí ara ẹ̀. Àní àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà níhìn tó ṣe mẹ́kọ orúkọ sí ara wọn, ẹ̀bùn tí a bá ti sí ara wọn. Lẹ́yìn tí a bá ti mú personal gift wá, a wá pé wá gẹ́gẹ́ bí àwa obìnrin, àwọn ọ̀rẹ́ tá a bá fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tá a fẹ́ fún wọn, a fi síbẹ̀. A pè àwa ọkùnrin náà, àwọn ọ̀rẹ́ tá a bá láti fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a fi síbẹ̀. A pè ẹgbẹ́ akọrin, àwọn ọ̀rẹ́ tí wọ́n bá láti fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a fi síbẹ̀. Torí gbogbo wọ̀nyí, a wá ṣètò ẹ̀. Kọ́mítì wà lẹ́yìn tí a bá ti ṣetán tí wọ́n ṣe agbátẹrù ètò yìí. Olúwa kó ràn wá lọ́wọ́, Olúwa kó ràn wá lọ́wọ́. Màmá kí tẹ́ máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ìjọ ń ṣe kò dé tẹ̀lé kò sọ pé kí wọ́n bọ̀ tẹ́lẹ̀. So ẹ kí hallelujah, ẹ kí hallelujah. Nígbà tí àwọn ẹgbẹ́ akọrin yóò máa fún wa ní orin àdídùn solemnly, a ó máa bí a ti ń dá ọrẹ náà ní oníkúlùkù a máa mú wá. Tó bá fẹ́ kọ check, tètè ya kọ check nsìn. Bó bá ti kọ̀ọ̀kan tẹ́lẹ̀ tó rí pé Kó tó gbọ́ ìwàásù àárọ̀ yìí, kò tó iye tó yẹ kó ṣe ṣe jù bẹ́ẹ̀ lọ. Kì í kú ṣe pé à ń ṣe agbe, ṣùgbọ́n a ti gbọ́ àwọn ọ̀rọ̀ Ọlọ́run tí ó fìdí ní tá à ń ṣe yìí múlẹ̀ bí a ti ṣe gbogbo nìyẹn. Olúwa ràn wá lọ́wọ́ o.
Ẹ jọ̀ọ́, ẹnikẹ́ni tó bá fẹ́ kọ check, ẹ jẹ́ ká kọ ní orúkọ Daddy Ọ̀dẹ́nìyí, Pastor Ọ̀dẹ́nìyí, personal one. Ẹ jọ̀ọ́, a mọ̀ pé gbogbo owó tá a fẹ́ fún wọn náà, Harvest Point ní bàbá máa dà lé lórí. Wọ́n ṣe máa ń ṣe nìyẹn, mo fẹ́ jọ́ wọn sùn yín ni. Ṣùgbọ́n any check tá a bá fẹ́ fún wọn, ẹ jẹ́ ká kọ ní orúkọ wọn, kì í ṣe Harvest Point Ministry.
Ìwọ tó bá dẹ̀ ní kọ́kọ́rọ́ mọ́tò, envelope ẹ̀. Ìwọ tó bá ní kọ́kọ́rọ́ jet, adébẹ̀, envelope ẹ̀. Ìwọ tó bá tó ń kó, má sọ pé ẹ̀bùn yẹn tóbi jù pé mi ò lè mú wá, gbé wá. Olúwa kó ràn wá lọ́wọ́. Ẹ bá darí àwọn ènìyàn, àwọn ṣàtàbà darí àwọn ènìyàn, àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ bí akọ́kọ́ wá, àwọn tẹ̀gbẹ́ bí akọ́kọ́ wá tẹ̀lé àwọn tàní wá wá. Bí ẹ bá ti ń fi ẹ̀bùn yẹn fún wọn, ẹ máa bọ̀ wọ́n lọ́wọ́, ẹ sì máa kí wọn. Ṣùgbọ́n ẹ má jẹ́ kí ó di wọ́lúkọlù, nítorí ọ̀pọ̀lọpọ̀ náà gbogbo wa la gbọ́dọ̀ bọ̀ wọ́n lọ́wọ́, la gbọ́dọ̀ kí wọn. Torí náà ẹ bọ̀ wọ́n lọ́wọ́, ẹ kí wọn. Nígbà tí wọ́n bá ń ṣe response, gbogbo ìtí a bá fẹ́ ṣe ńgbà yẹn, a máa ṣe. Olúwa kó ràn wá lọ́wọ́ o. Olúwa kó ràn wá lọ́wọ́ o. Olúwa kó ràn wá lọ́wọ́ o.
Ọlọ́run ayọ̀, ó ṣeun. Ọlọ́run mi, ó ṣé. Ọlọ́run ayọ̀, ó ṣeun. Ọba tó fìdí ayé sọlẹ̀ sórí omi tí kò lè yí. Ọdẹ ènìyàn láwòrán rẹ̀. Ó kí mi èyí sí wọn. Ọlọ́run mi ló ṣe àtọ́jú ó ṣe ó Jésù ó ṣe. Àgbà pẹ́pẹ́ ìgbà o. Ọlọ́run mi ó ṣe àtọ́jú Ọlọ́run ayọ̀ ó ṣe. Bàbá mi mọ́. Ọlọ́run mi ó ṣe. Àtọ́jú Ọlọ́run ayọ̀.
The Lord. Abala àkọ́kọ́ nìyẹn. Abala ìkejì ní gbogbo ẹ̀yin obìnrin, ẹ wá mú ọrẹ ọpẹ́ wá àti ijó àti ayọ̀, ohun tí ẹ láti fi dúpẹ́ lọ́wọ́, torí ọlọ́mọ àjẹká ilá burú. Ni pé tí ayọ̀ gbúdọ̀ ayọ̀ kúnnú wa lónìí, torí pé a ò ní cause láti kan pósí, a ò ní cause láti lọ sí láti máa gba collect call, collect call. Ẹni tó bá wà ní ọgbà ẹ̀wọ̀n ló ń pè yín láti rí collect call. A ò fi yọ̀ wọ́n tọ̀wọ̀tọ̀wọ̀ náà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni a rí ọ̀pọ̀lọpọ̀ olùṣọ́ àgùntàn tó wà ní ẹ̀wọ̀n wọn nítorí ó ṣe lé òṣè tọ̀ collect call. Ọlọ́run jẹ́ kí àgbo wa máa dodge collect call lórí wọn. Ọlọ́run jẹ́ kí wọ́n wà ní orí wheelchair. Ọlọ́run jẹ́ kí wọ́n fi ọmọ jagun, kí wọ́n fi aya jagun, wọ́n fi ọkọ jagun. Lórí gbogbo àtàwọn àní náà, wọn ò rí wàhálà àrídàmú. Bí ọkọ̀ olùṣọ́ àgùntàn wa balẹ̀ ló gbé ìjọ wà lálàáfíà ni. Torí náà Ọlọ́run ń kó wa lé wọn lọ́wọ́, wọ́n ń dà wá jẹ́jẹ́, kò jẹ́ kí wọ́n ní wàhálà àti ìdààmú lórí wa, kò jẹ́ kẹ́nikẹ́ni kó yọ sọnù. Ògo ni forúkọ Olúwa. Torí náà gbogbo ẹ̀yin ẹgbọ́, ẹ̀yin obìnrin, ẹ mọ rírì oore ju àwa ọkùnrin lọ. Ẹ̀yin ẹ máa ń kẹ́ ẹ̀yin Olúwa, ògo yẹn á fa gèlè ya rẹ́rẹ́rẹ́rẹ́. Wọ́n ní ẹni Jésù lọ́kọ̀ á fa gbogbo ẹ̀. Torí náà àti ògo àti ijó àti ayọ̀ ń sẹ̀yìn, gbogbo ẹ̀yin obìnrin ẹ̀ tún wá mú ọrẹ wá, ẹ̀yin ọkùnrin ẹ̀ mú ọrẹ wá, ẹ̀yin ẹgbẹ́ akọrin ẹ̀ mú ọrẹ wá láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìyẹn á jẹ́ pé ẹ̀hẹ́n.
Nítorí àkókò, torí àwọn pọ̀pọ̀lọpọ̀ ló ṣì ń lọ sí ilé ìjọsìn wọn. Nítorí náà, ní orúkọ gbogbo obìnrin Dágúndúró Yorùbá Christian Fellowship Harvest Point Ministry, a dúpẹ́ ní ọwọ́ àwọn bàbá wa lọ́pọ̀lọpọ̀, òkè àwọn màmá wa náà, àwọn grandma wa Hope àti gbogbo ẹ̀ka Harvest Point Ministry. A dúpẹ́ ní ọwọ́ bàbá àti màmá, nítorí pé tí n bá ní kí n sọ̀rọ̀ ìyá aṣọ, ṣùgbọ́n a dúpẹ́, Ọlọ́run á dẹ̀ dúpẹ́ lọ́wọ́ wọn, á túbọ̀ pẹ́ fún wa. Àti Tuesday, gbogbo mo ti ka gbogbo ẹ̀ka àti akọrin àti Tuesday, olúkálukú àtàwọn ushers, olúkálukú wa ti fi sí inú ẹ̀, àwọn aṣojú wọn sì máa yanjú ẹ̀ torí àkókò, torí gbogbo a sì ń lọ sí ìjọsìn, ilé ìjọsìn, á dẹ̀ ti ṣì a sì ní testimonies láti give. Olúwa gbọ́ ẹ̀bẹ̀ àti àdúrà wa.
Kábíyèsí ẹ máa ṣe o.
Ẹ kí hallelujah. Ẹ má bínú sí mi, ẹ má bínú sí wa o. Àkókò wa ní à ń sáré tètè àwọn pa ṣe máa ṣe. Ṣùgbọ́n ẹ jẹ́ káwọn bàbá wa fún wa ní response nísìnyí. A gbọ́dọ̀ kọjá ìyẹn, then we move forward. Olúwa ràn wá lọ́wọ́.
Hallelujah. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á jókòó. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè. Ipò tó jẹ́ ipò ẹlẹgẹ́ ní ipò olùṣọ́ àgùntàn. Nítorí bí bàbá wa ṣe sọ, ẹni tó bá ṣubú síta ó sì sàn, ẹni tó bá ṣubú sínú nìkan ló burú jù. Nítorí wọ́n á máa wò bẹ́ẹ̀ ni pé ó dúró, wọ́n á máa wò pé ìjọba ọ̀run tààrà ló ń lọ. Ṣùgbọ́n tó bá ṣubú sínú, ó ṣeé ṣe kó kú kó má déjọba ọ̀run. Ṣùgbọ́n àti tinú àti tòde, Ọlọ́run pa wá mọ́.
Ẹ ṣé. Ọlọ́run ò jẹ́ ká rógun ìṣubú nítorí àdúrà yín ni. Mo dúpẹ́ púpọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin aṣáájú ní orí òkè Dágúndúró. Èmi nìkan ni pásítọ̀ ti Dágúndúró to ordain, tí ó bá ordain pastor ní Dágúndúró. Ṣùgbọ́n àwọn ìránṣẹ́ Ọlọ́run púpọ̀ wà. Mo fẹ́ là á kó má dàbí pé, "Ah, báwo ni pásítọ̀ Ọdẹ́rẹ́ nìkan ló recognize, báwọn pásítọ̀ míì wà?" Mo fẹ́ kó yé wa o, torí tá a bá là ẹ kó má mú ìkùnsínú wa. Reverend àti Pastor Oyèdèmí, pastor ni wọ́n. Evangelist Ọ̀kẹ́, pastor ni wọ́n. Pastor Káyọ̀dé Oríadé, pastor ni wọ́n. Ṣùgbọ́n ọ̀tọ̀ ni pastor tó jẹ́ pastor láti ìjọ wọn wá. Evangelist wà láàrin wọn. Ọpẹ́ Adéwùnmí evangelist ni. A lè recognize wọn, a lè accept wọn, ṣùgbọ́n àwọn kan là fi wọ́n joyè. Ṣó ó yé wa bẹ́ẹ̀? Ẹ ṣe. Ẹ ìyẹn ò ní agbègbè wọn mọ̀ wípé níjọ́ tí ò sòrò à ń ṣọdún. So bẹ́ẹ̀ bá recognize mi, ẹ fọkàn balẹ̀, màá recognize àwọn náà. Ṣùgbọ́n a fẹ́ careful ká má set precedence. Tẹ́nìkan bá débi tó gbé certificate, mi ò tiẹ̀ rí, mi ò béèrè certificate ẹnìkan kan nú wọn rí. Ṣùgbọ́n ìgbìmọ̀ kan àti àgbékalẹ̀ tó ń ṣètò tí a máa recognize, acknowledge and accept. Nítorí tó bá ń forúkọ wa jẹ́ pastor, á ń láti lè dúró tì wọ́n. Èmi ń forúkọ yín jẹ́ pastor nísìn, ẹ dúró tì mí. Ọlọ́run má jà ṣubú. Àtàbáyìí náà, I recognize wọn. So mo fẹ́ kí ó clear lọ́kàn wa pé a á tọ́jú wọn. Jẹ́ mo yẹ sọ, ọjọ́ tí ò sọ̀rọ̀ à ń ṣọdún. Hallelujah.
Hallelujah.
Èyí tó tún dàbí ẹ̀ ní ohun tó tí a gbọ́ lówùrọ̀ yìí, òun ni mo fẹ́ fi bẹ̀ wá. Wọ́n ní iṣẹ́ pọ̀, ẹ̀rù ọjọ́ orí ò bà mí rárá. Tèmi ni pé ojoojúmọ́ ká máa ṣiṣẹ́ ni. Bíbélì sọ pé ká máa ṣiṣẹ́ nígbà tí a wà ní ojú ọ̀sán gangan, nítorí pé ìgbà alẹ́ ń bọ̀ tí èèyàn ò ní lè ṣiṣẹ́ mọ́. Kì í ṣe ti ọjọ́ orí ni Bíbélì ń sọ. Nígbà tí alẹ́ tálẹ́ bá dé fún ènìyàn, ó ní aṣiwèrè, èéṣe tíwọ ó fẹ́ kú síwájú àkókò rẹ̀? Ọjọ́ alẹ́ lónígbàgbọ́ ń sùn. Ó ní wọn ni wọ́n sùn nínú Olúwa. Ẹnìkan kì í kíyàn ó dàárọ̀ ní aago 12 ọ̀sán. Ọjọ́ alẹ́ ni. Hallelujah. Mo fẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, mo kàn fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ kí n bẹ̀ fi bẹ̀ yín. Mo fẹ́ bẹ̀ yín lọ́wọ́ ẹ̀ ni. Ìwé Luke orí 1 ẹsẹ̀ 80, Luke chapter 1 verse 40. Nítorí gbogbo ètí ẹ sọ dáadáa yìí kò tó ń tèmi. Ojoojúmọ́ ni mo ń sá pọn láti ṣe jù bẹ́ẹ̀ lọ. Inú mi máa ń bàjẹ́ tí n bá rántí pé àti ìṣe ìrìbọmi fún àwọn ọmọ tó tó èjì ìrìbọmi bíbá yìí. Iṣẹ́ wo ni mo wá ń ṣe tí ẹ appreciate me?
Ọmọ náà sì dàgbà.
Ọmọ náà sì dàgbà.
Ó sì lé ní ọkàn.
Ó lé ní ọkàn.
Ó sì wà ní ijù títí ó fi di ọjọ́ ìfihàn rẹ̀ fún Ísírẹ́lì.
Ẹ ṣe Téèyàn ò bá dàgbà, wọn kì í fi hàn. Tí ẹ ò bá dàgbà, àti fi yín hàn á ṣòro. Bọ́ọ̀ bá dẹ̀ tí ì fi yín hàn, iṣẹ́ mi ò tí ì kúnjú òṣùwọ̀n. Wọ́n á fi yín hàn, ògo yín á tàn jáde bí ọ̀rọ̀ Ọlọ́run tí a gbọ́. Paríparí ẹni Kristi á wá fi hàn bàbá rẹ̀ pé àwọn rèé o. Bí n bá tí ì sìn ín débi pé ìdánilójú ìjọba ọ̀run wà fún yín, iṣẹ́ mi ò tí ì tó. Ìyẹn ni mo ṣe ń bẹ gbogbo wa, ẹ jọ̀ọ́, ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa. Ìlépa wa kì í ṣe mírèkù nìkan. Ìlépa wa ni ká dé ìjọba ọ̀run. Bàbá méjì lórúkúlùkù wa ní. Bàbá àkọ́kọ́, òun ló fún wa ní ID, identity. Ló pe Kẹ́hìndé ní Kẹ́hìndé, ló pe Táyé ní Táyé. Bí a bá ṣe wáyé ló sì máa fún wa ní identity wa. Bàbá kejì ni bàbá tí ó mú wa lọ tààrà lọ sí ìjọba ọ̀run. Bàbá Elisha ni wọ́n pè ní Ṣéfà, ṣùgbọ́n bàbá ẹ̀ nípa tolúwa ni wọ́n pè ní Elijah. Òun ló wá ké nígbà tí Àjàmú gbé bàbá ẹ̀ lọ. Ó ní, "Bàbá mi, bàbá mi o." Bí nǹkan tí ìránṣẹ́ Ọlọ́run sọ, ó ń jẹ́ ọgbẹ́ ọkàn fẹ́mi náà wípé ta la fẹ́ fi ìran ilé lọ́wọ́. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run ṣètò nípa ẹ̀.
Bàbá mi, bàbá mi, bàbá nínú Olúwa ló ń múyàn tààrà lọ síjọba ọ̀run. Bàbá nípa ta ló ń gbàyàn látọ̀run wáyé látọ́jú èèyàn, á fún wa ní identity. Ṣùgbọ́n bàbá nínú Olúwa ló máa lead èèyàn lọ síjọba ọ̀run. Irú ẹ̀ ní ti Elijah àti Elisha. Hallelujah. Nígbà táwọn wòlíì ẹlẹgbẹ́ ẹ̀ tí wọ́n wò lọ́kàn tó ń bọ̀, ó ní ẹ wò ó, ó ní ẹ̀mí Elijah ó ti bà lé Elisha. Hallelujah. Nítorí náà lẹ́ẹ̀kan sí mo fẹ́ bẹ̀ wá bí ẹ ṣe ń ṣàpọ́nlé mi lọ́dún yìí, èyí tí ẹ lè ṣe tó máa jọ mí lójú jù ni pé ẹ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú gbogbo wa kájọ dàgbà sí i. Tí n bá fi ilẹ̀ níbi tí mo fi ilẹ̀ lọ́dún yìí, tí mo sì bá yín bẹ̀ lọ́dún tó ń bọ̀, yóò bọ́. Ọlọ́run jẹ́ kó bọ́ lọ́wọ́ wa. Mo fẹ́ ká dàgbà, ká gbé àwọn ọmọ tó wà ń bẹ, àwọn tó yẹ ká ṣe ìrìbọn fún, ká ṣe ìrìbọn fún. Kọ́là yìí mo sọ fún bẹ̀rẹ̀ pásítọ̀ Oyèdèmí, mo ní kọ́là yìí ó máa kárí next pastor's appreciation, ó yẹ ká tó bí mẹ́ta tí a máa dúró nígbà tí a jẹ́ pastor. Ṣùgbọ́n ẹni gbogbo yín mọ̀ mí, ẹni tó máa jẹ́ pásítọ̀ ní Dágúndúró á múra gidi gan. Kì í ṣe ẹni tó máa lọ yáwó lọ́wọ́ àwọn ọmọ ìjọ, kì í ṣe àwọn tẹ́tí ọmọ ìjọ máa sunkún lé àyè ẹ̀bá tó máa take advantage. Kò sáàyè fún bíbá yìí, kò sáàyè fún, nítorí pé màá jiyàn. Oníyàwó kan ni wọ́n pè é, kò gbọ́dọ̀ yànlè, kò gbọ́dọ̀ purọ́, kò gbọ́dọ̀ jalè. Tí ẹ bá rí lọ́wọ́ ọmọ ní ká pariwo ẹ̀ síta rárá, nítorí màá jiyàn, màá ta ọ̀rọ̀ léèyàn lórí, mi ò ní mọ nǹkan tó ṣe. Èmi ni wọ́n máa béèrè lọ́wọ́ ẹ̀. A ní òòrí ni kí ni mi ò rí rárá. No, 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 wọ́n kì í fi rìbá joyè. There is no entitlement in title. Hallelujah. Ẹ ṣé púpọ̀, mo dúpẹ́ o. Bóyá mọ́ mi ní ọ̀rọ̀ kan tí wọ́n èmi lé ẹnu lèmi ní àwọn ní ẹsẹ̀. Tó bá dọ̀rọ̀ ijó, mo ń yọ̀ǹda fún wọn ni. Tó bá dọ̀rọ̀ ọ̀rọ̀ àánú ayé ìdí fún wọn. Hallelujah.
Ẹ ké hallelujah. Ẹ ké hallelujah. A dúpẹ́ fún gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa ní oore ọ̀fẹ́. Ọmọ Ọlọ́run ni gbogbo wa. Ìránṣẹ́ Ọlọ́run ni gbogbo wa. Òṣìṣẹ́ ni gbogbo wa nínú ọgbà àjàrà Olúwa. Nítorí bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ ẹ bá mi kọrin yìí. Agbára ńláńlá bí táwọn àpọ́stélì tí wọ́n fi ń jẹ́rìí Jésù wá rán sí mi ò bàbá. Agbára ńláńlá bí táwọn àpọ́stélì tí wọ́n fi ń jẹ́rìí Jésù wá rán sí mi ò bàbá. Agbára ńláńlá bí táwọn àpọ́stélì tí wọ́n fi ń jẹ́rìí Jésù wá rán sí mi ò bàbá. Agbára ńláńlá bí táwọn àpọ́stélì tí wọ́n fi ń jẹ́rìí Jésù wá rán sí mi ò bàbá.
Ìtọ́ni àti ìdarí Ọlọ́run, Olúwa ní ká súre fún yín. Má Má lọ, má lọ.
Ẹ máa ṣe lọ o. Brothers méjèèjì, ẹ wá gba ire.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Ẹ jẹ́ kí n ṣàlàyé ìka tó gbàdúrà yìí. Ohun mẹ́rin ni màmá mi rí tí wọ́n fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ní àkọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé ó kàwé ṣàṣeyọrí lójú ayé mi. Wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó lọ ìlú òyìnbó, ó dé bá mi láàyè. Níjọ́ tí wọ́n dedicate ilé tí a kọ́ fún wọn, wọ́n ju ẹní lẹ̀ nínú ilé yẹn, wọ́n yíra ńlẹ̀. Láàárín ìṣẹ́jú 5, màmá mi ti sùn lọ. Torí àmú ọkọ̀ ní room and parlour 33 Church Street, àmú ọ lọ sí bungalow tiwọn. Ọjọ́ tí wọ́n wá rí mi nínú kọ́là, wọ́n ní ó ti tán. Wọ́n ní nǹkan táwọn retí nìyẹn. Pé nítorí Olúwa ti sọ lẹ́gbàá tí mo wà lọ́mọ ọdún 6 wípé màá ṣiṣẹ́ ìránṣẹ́, pé ó ṣojú àwọn. Ẹ̀yin ọmọ Ọlọ́run, kò sọ Ọlọ́run kì í ṣojú ìṣáájú rárá. Tí màmá mi fi sọ̀rọ̀ èrí yìí, mo fi tọkàntọkàn súre fún yín. Lórúkọ Jésù Kristi, ìrí àwọn ọmọ yín aṣojú yín. Gbogbo ẹ̀yin abiyamọ, bí ẹ ṣe ń dúró láti tì mí lẹ́nu iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run, lórúkọ Jésù, ìrí àwọn ọmọ yín aṣojú yín. Mo lọ ìlú òyìnbó, ìyá àti bàbá ọ̀nà kọ́bọ̀, Ọlọ́run ló lànà. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi, ayé á máa rí gbígbòòrò àti gbígbà yín, wọn ò ní rí ogun ojú yín lórúkọ Jésù. Ọ̀tọ̀ ni kéèyàn gbà kó tóbi kó máa fi làágùn ṣe.
Lórúkọ Jésù Kristi mo gbàdúrà, ìbùkún tí ò mú làágùn lọ́wọ́ rárá. Lórúkọ Jésù, tọkàntọkàn mo fi súre fún yín, ẹ gbà lórúkọ Jésù. Gbogbo iṣẹ́ tí ẹ ń ṣe, ibi tí ẹ ti mú wá, tí ẹ fi ń ṣàtìlẹ́yìn fún iṣẹ́ ìránṣẹ́, lórúkọ Jésù, iṣẹ́ ò ní bọ́ lọ́wọ́ yín. Gbogbo àwọn iṣẹ́ tí ẹ ń ṣe lórí ìdúró, ẹ ò ní jẹ lórí ìdùbúlẹ̀. Mo gbàdúrà lórúkọ Jésù Kristi, tinútinú tọkàntọkàn ni mo fi súre, gbogbo ohun tí mo fi ń wọn Ọlọ́run tó fi jẹ́ pé kò sí nǹkan tí mo dáwọ́ létí kì í yọrí sí rere, mo gbàdúrà jù bẹ́ẹ̀ lọ, ẹ gbà ànáìtì mi lórúkọ Jésù. Ìfòròyìn ẹ gbà á lórúkọ Jésù, ẹ gbà á lórúkọ Jésù, ẹ gbà á. Àti ìjùmọ̀ dáwọ́ lóhun èlò túlẹ̀ lórúkọ Jésù Kristi, a ò ní bojú ẹ̀yìn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù, àmín,